Wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, mo tún kí yín o káàkiri gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá. Hey, Bàbá Èkìtì ló sọ̀rọ̀. Kí ni Bàbá Èkìtì sọ? Bàbá Èkìtì fi ìkìlọ̀ tó lágbára ránṣẹ́ sí bàbá Professor Banji Akíntóyè. Tọ̀wọ̀tọ̀wọ̀ ní bàbá yìí ni wọ́n fi bí ọ̀rọ̀ ìgbaniníyànjú tó lágbára yìí wọ́n fi ránṣẹ́ sí bàbá Professor Banji Akíntóyè. Ẹ dẹ̀ mọ̀ Bàbá Èkìtì pé bí mo ṣe máa ń sọ pé Ọlọ́run jogún ìmọ̀ fún bàbá yìí, ṣùgbọ́n mo máa jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí Bàbá Èkìtì sọ. Kò wá ń ṣe nípa ọ̀rọ̀ yẹn nìkan. Bàbá Èkìtì tún sọ wípé àwọn Fúlàní kan tún wọbì kan lónìí pẹ̀lú àwọn mọ́tò tó pọ̀ tí àwọn àmì sì tẹ̀lé wọn lẹ́yìn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi. Máa gbé Bàbá Èkìtì wọlé sìn, ẹ máa gbọ́ direct látẹnu wọn. Ẹ wá já ṣe báyìí, ẹ̀yin tó yẹ pé gbà ọkọ rè tẹ́ darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí. Bẹ́ẹ̀ bá ti wá subscribe tán, notification bell tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ náà, ẹ tẹ̀ yẹn náà sí, torí ẹ̀ ní òmọ̀ta yín lólobó lóòrèkóòrè bóyá à ń ṣètò live tàbí àfi fídíò míì sórí ìkànnì yìí. Ẹ má jẹ́ ń gbà wá ní àkókò, ẹ jẹ́ ń pe Bàbá Èkìtì wọlé kí wọ́n wá sọ ohun tí wọ́n fẹ́ sọ. Ó yá, Bàbá Èkìtì.
Bàbá mi Bánjí Akíntóyè, ẹ fúnra o, ìfúnra lóògùn àgbà. Mo ti lórí ọ̀fẹ́ láti bá yín sọ̀rọ̀ ní ìgbà kan sà. Màá tún sọ lẹ́ni tí gbogbo ọmọ Yorùbá máa gbọ́ pé bàbá, bínú yín ti rí tẹ́ fi ń bá gbogbo ènìyàn lò ní. Ẹ fúnra o, ìfúnra lóògùn àgbà. Èèrà ò fẹ́ pòpòrò dénú, bí ẹ̀yin bàbá wa ti kọ́ wa nù. Ṣé gbọ́ mi? Bí kúlé ò bá pa ní, ẹ̀yin àgbà náà lẹ́ni tòde ò lè pa ní. Bàbá Bánjí Akíntóyè, the Alana himself, tí Ọlọ́run gbé iṣẹ́ ọ̀hún lé lọ́wọ́, tẹ̀dẹ̀ ń ṣe tọkàntọkàn yín. Bàbá, ẹ fúnra, ẹ fúnra. Tẹ́ ẹ bá ti rí wọn, ó yẹ kẹ́ ẹ mọ̀ wọ́n. Àwọn àjọmọ̀ ó ṣòwò mọ́jọmọ́ ó jèrè ni wọ́n. Àwọn àjọmọ̀ ó bẹ̀rẹ̀ iṣẹ́ mọ́jọmọ́ ó parí rẹ̀. Wọn ní gba ògo yín lọ́wọ́ yín. Bàbá mi, ẹ fúnra. Tẹ́ bá gbàgbé, bàbá mi, kí n rán yín létí díẹ̀. Nígbà tẹ́mi àtẹ̀yìn jọ lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀, mo ní bàbá, kì í ṣe gbogbo àlejò lẹ máa gbà, pé tẹ́ ẹ bá wí nǹkan, wọ́n á sọ di mẹ́wàá mọ́ yín lọ́wọ́. Òun ló ṣẹlẹ̀ lánàá yẹn o. Ntẹ́ ẹ̀ sọ, ntẹ́ ẹ̀ ṣe tó wọ̀n sí somebody like me oní ní Sahara ti gbé síta yẹn o, tán parọ́ tó tí kì í yẹ mọ́ yín sà. Thank God pé ẹ tètè jáde síta, and thank God for Ọmọlúkà, thank God for Ọmọlúkà sà. But bàbá mi, ẹ fúnra, ìfúnra lóògùn àgbà. Ẹ̀yin àgbààgbà náà lẹ sọ wípé kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lèsì, kì í dẹ̀ ṣe pé gbogbo ọ̀rọ̀, kì í ṣe pé ọ̀rọ̀ ò lèsì. Ẹ̀yin náà lẹ tún sọ wípé àìdákẹ́ sì fọ̀. Wọ́n fẹ́ mọnú yín ni sà, wọ́n fẹ́ mọ̀nà tẹ́ máa gbé gbà. Wọ́n ti rí pé ẹ ti dé gẹ́gẹ́rẹ́ tó àṣeyọrí yín. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ibi ọ̀rọ̀ bá ti bá mi lèmi ti ń sọ. Wọ́n ti rí pé ẹ ti dé gẹ́gẹ́rẹ́ tó àṣeyọrí yín, bàbá mi, náà fífẹ́ máa kí wọ́ bọ̀ yín lẹ́nu. Èmi á rọ̀ yín, bàbá mi, mi ò tó pàṣẹ fún yín, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ máa ń gbọ́ ọ̀rọ̀ àwa ọmọ tá à ń tẹ̀lé yín lẹ́yìn. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ bímọ púpọ̀. Bàbá mi, ń bá ní kẹ́ ẹ dáwọ́ dúró láti máa gbàlejò lọ́wọ́ tá a wà yìí, torí ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ti di Yorùbá lókàn o. Àwa tá a wà ń lílà mọ̀sá o. Ẹ fúnra, bàbá mi, bàbá Professor Wálé Adéníran, ẹ fúnra, ìfúnra lógo àgbà o. Ẹ ní kú sọ́nà bí èéfín o. Division, ẹ̀yin lọ́lọ́run fi rán. Ọlọ́run dẹ̀ sọ pé òun máa yan àwọn ènìyàn tì yín. Bíbélì gan sọ wípé ó ní ká máa fi ẹ̀mí dán ẹ̀mí wò. Bàbá mi, èyí ṣe bínú rí ṣe rí náà ni èyí ẹ gba gbogbo ènìyàn ẹ mọ́ra. Kì í ṣe gbogbo ènìyàn ló fẹ́ yín dénú. Bàbá, Ṣọ́ra báyé, mò ń tẹnu mọ́ o. Bàbá Akíntóyè, kì í ṣe gbogbo ènìyàn ló fẹ̀yìn dénú. Ṣọ́ra báyé, mò ń tẹnu mọ́ o. Oríṣiríṣi ló yí ẹ̀ka o. Ṣọ́ra báyé, mò ń tẹnu mọ́. Àwọn tẹ òro wípé kò lè dà yín o, àwọn ló ń ṣekú pààyàn o. Àwọn tẹ òro wípé kò lè dà yín, àwọn ló ń ṣekú pani. Bó tẹ̀tẹ̀ pẹ́ tó kọrin yẹn ti ya wèrè náà sìn. Ó ní ọ̀rẹ́ díẹ̀, ọ̀tá díẹ̀ ló mẹ́rù ayé yìí máa bà mí. Àfẹnitọ́lọ́run bá yàn ló lè ka àyè já o. Bàbá Akíntóyè, máa wòye o. Láìla Muhammadu Azirawa. Bàbá mi, ohun tí mò ń sọ náà ni pé kẹ́ kíyè sára sà, kẹ́ kíyè sára. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó sọ wípé àwọn fẹ́ mọ bàbá Akíntóyè, àwọn fẹ́ bá bàbá Akíntóyè ṣiṣẹ́ papọ̀, majority of them, wọn genuine sà, wọn genuine, wọn capable, wọn ṣe genuine Yorùbá. Ọmọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n counterfeit ni wọ́n, because I mean, I believe in one thing: tó bá jọmọ Yorùbá tó ń tako Yorùbá nation, counterfeit ni ẹ, ò ń ṣe original. Yes, tàbá wá díẹ̀ dáadáa, bóyá ẹ̀jẹ̀ Ìgbò, ẹ̀jẹ̀ Haúsá, ẹ̀jẹ̀ Núpé, ẹ̀jẹ̀ Cameroon ti dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ tá a fi bí irú ẹni bẹ́ẹ̀. So bàbá mi, ẹ fúnra o, ẹ fúnra. Ẹ̀yin lẹni pàṣẹ fúnra, pàṣẹ fi já síná. Àjà fúnra làjà fi jè. Bẹ́ẹ̀ dẹ̀ rí, tó nílé ò bá fúnra, ó lè ní òkú lẹ́rù lọ. Bàbá mi, ẹ̀ ní ṣiṣẹ́ dànù. Ó kù díẹ̀ kẹ́ débi àṣeyọrí yín, bàbá. Mo rọ̀ yín ni. And those people tó surround bàbá, ẹ jọ̀ọ́, for now, ẹ má jẹ́ kí bàbá ó gbàlejò. Tí bàbá bá wúkọ́, wọn á sọ di nǹkan míì mọ́ bàbá lọ́wọ́, torí pé wọ́n fẹ́ fa ṣọ́ọ̀gù yẹn lulẹ̀. Torí pé ìgbà tí bàbá bẹ̀rẹ̀, wọn ò mọ̀ pé n tó máa Èkìtì n tó máa rárá, wọn mọ̀ pé nǹkan tó máa tóbi báyìí ni. Wọ́n rò pé kán ṣe fojú kan kó sú ọmọ Yorùbá ni. Wọ́n mọ̀ pé kàkà kó rẹ̀ wá àti mú rẹ̀ lódò àti fi wí ọ̀fẹ́ gbéra, pé Kristi lágbára wa, Ọlọ́run lágbára wa, tó ṣetán láti gba ìran Yorùbá kò nínú ìgbèkùn. Bàbá mi, ẹ fúnra o, ẹ fúnra. Bàbá mi olóyè Ìgbòho, ẹ fúnra o. Ẹ bá wa sọ fún bàbá Adé Akíntóyè pé kán fúnra. Ojú inú lè jò ń lò. Ṣẹgbọ́n mi sà? Yóò dára fún yín, bàbá mi o. Ẹ ti fẹ́ iná tẹ́ ẹ dá kò ní kú o. Iná tọ́lọ́run ní kẹ́ tọ́lọ́run gbọ́wọ́ yín dá kò ní kú. Ṣùgbọ́n majority àwọn tó ń tẹ̀ ń wò bí ọ̀rẹ́ yẹn sà, ọ̀tá ni wọ́n fẹ́ paná yẹn ni sà. Ó kù sọ́wọ́ yín sà, ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ gbogbo àwa tá a gbà yín gbọ́, tá a gbà vision náà gbọ́ sà. Tẹ́ ẹ bá mọ̀ lé ní, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ sà. Èèṣì gbogbo ọba ló fẹ́ràn yín o. Fún tẹ́ gbé dání yìí, tó máa kí yín, tó máa sọ pé kíní kẹ̀kẹ́, irọ́ náà pàṣà, torí pé wọ́n ti rí Nàìjíríà gẹ́gẹ́ bí ìkòkò ọbẹ̀ wọn. Wọ́n rí wípé Mẹ̀sáyà lọ́lọ́run fẹ́ fi yín ṣe, ó fẹ́ gba ìran Yorùbá kò nínú ìgbèkùn. Àwọn dẹ̀ ń jẹ, wọ́n dẹ̀ ń mu, wọ́n dẹ̀ ń ṣe yọ̀tọ̀mì nínú ìgbèkùn tí Yorùbá wà. Kì í ṣe gbogbo wọn lọ̀rẹ́ yín, bàbá mi. Ẹ fúnra. Tàmá níta ló sọ bẹ́ẹ̀? Ní bàbá Èkìtì ló sọ bẹ́ẹ̀. Ṣẹ gbọ́ mi? Ẹ fúnra pé ìkan nínú àwọn ọmọ yín ló sọ bẹ́ẹ̀. Bàbá mi, ẹ má gbàgbé, thank God you are a member of Afẹ́nifẹ́re. Afẹ́nifẹ́re rí yín gẹ́gẹ́ bí ọ̀tá. They believe in kílẹ̀ tí ń pè restructuring, àtúntò. Àwọn ohun tó ti kú làwọn fẹ́ tútò. Ṣùgbọ́n ẹ̀yin dẹ̀ rí pé kíní ti kú. Ọlọ́run sọ pé Nàìjíríà ti tán, bó fẹ́ gba Yorùbá kò nínú oko ikú sáà ń tẹ́ ẹ gbé lọ́wọ́ ó yàtọ̀ síra wọn. Ẹ fúnra. Afẹ́nifẹ́re iṣẹ́ ọ̀rẹ́ yín o. Ẹ bá rò pọ̀ ọ̀rẹ́ yín ni wọ́n láláìsà, irọ́ náà pa. Ojú náà fi ń bá yín lò, wọ́n finú bá yín jàsà. Those who call governor, bàbá mi, Àwọn gẹ́gẹ́gẹ́ wà lára àwọn number one enemy iṣẹ́ tẹ́ gbé dání, ọ̀tá yín ni wọ́n. Bàbá mi, ẹ fúnra. Ẹ má sọ pé ọ̀rọ̀ mi ọ̀rọ̀ ọmọ kékeré ni sà. Ẹ fúnra, a ní fi ń ṣàwátì o. Bá a ti ń rí yín, inú wa sì ń dùn lọ́wọ́, ṣùgbọ́n bàbá mi, ẹ fúnra. Àwọn tí mò ń dárúkọ yẹ, enemy ni wọ́n. Tẹ́ bá rí àwọn ọ̀rẹ́ yín tẹ́lẹ̀ gan, tẹ́ jọ jẹ́ professor, tẹ́ jọ rìn kiri ń gbà yẹn lọ nígbà tí ọ̀rọ̀ òmìnira Yorùbá ò tí ì dé, bàbá mi, ẹ má dára dé wọn lọ́wọ́ tẹ́ wà yìí. Ẹ má dára dé wọn. Ẹ̀yin àgbà ni ẹ ní ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló dánú délẹ̀, àmì èyí tínú rún lọ́wọ́ ojú la rí ọ̀rẹ́ òde kù. Àwọn yẹn pọ̀ jára káàkiri. Ṣe gbọ́ mi sà? Ènìyàn wọ́n, ènìyàn wọ́n sà. Kẹ́ fúnra, kẹ́ fúnra, ní fi ń ṣàwátì o. Ṣe gbọ́ mi? Torí ariwo tí ẹ̀ ń pa látijọ́ yìí, èyí tí ọmọ olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ ń pa, tí àwa náà tá à ń tẹ̀lé Ìgbòho lẹ́yìn, tá à ń pa káàkiri pé Nàìjíríà ti tàn, Yorùbá wà nínú ìgbèkùn, tó ń sọ wípé no. Kí n tó kọ́kọ́ lọ sí ibi bill olómi, wọ́n fẹ́ gba omi. Tẹ́bàdà ti gba omi ilẹ̀ Yorùbá pátá, tán sign bill yẹ àhá, tán bá lè yàn wà nínú àhámọ́, àjẹ́ pé Yorùbá ti wọnú àhámọ́ nìyẹn. Tán bá ń tàn wá, ẹ má jẹ́ àtàrà wa o. Ẹ̀yin ọmọ Yorùbá, tán bá ń tàn wá, ẹ má jẹ́ àtàrà wa. Mo wá iná ọ̀bùn ní. Tán bá ń tàn wá, ẹ má jẹ́ àtàrà wa. Téèyàn kan bá sọ fún wa pé no problem, tán bá ti lè gbomi ọ̀gbẹ̀sẹ̀ lọ́wọ́ wa, ẹja bíra wa léèrè. Gbogbo ilẹ̀ Yorùbá, ìlú wo ló wà tí ò lómi, tí omi kọjá lẹ́gbẹ̀gbẹ̀ ẹ? Orí omi yẹn náà tún fẹ́ gbà nígbà tó fẹ́ dá ti ìfẹ́rànjẹko tẹ́ ẹ pè ní rúgà, tá a yarí mọ́ wọn lọ́wọ́, tá a láàfẹ́, wọ́n ti tún gbé èmi jáde síta. Tẹ́ Yorùbá, tẹ́ ẹ bá ti dákẹ́, tẹ́ ẹ jẹ́ ń sign bill yẹn, àgbé. Tẹ́ bá ń gbọ́ ẹni ré lọ, Yorùbá náà pè bẹ́ẹ̀. Tẹ́ bá gbọ́ pé ó dìgbò ṣe, àwọn pàdé lẹ́sẹ̀ odò, a lè má lẹ́sẹ̀ odò pàdé mọ́ o, torí wọ́n á ti gba omi yẹn tán. Omi yẹn tó bá ti gbà á, we are in big trouble, big trouble. Ẹ má jẹ́ àtàrà wa jẹ́. So ẹni bá létí inú kó tètè gbọ́. Làláì làláì làláì, ẹ rí i pé gbogbo ohun tó ń ṣe látijọ́ yìí, tó máa fi gba gbogbo ohun tó belong to Yorùbá people, ntọ́lọ́run dá fún ilẹ̀ Yorùbá, òun náà ṣe. Gold tán wà ní Zamfara kò kàn wọ́n, tilẹ̀ Yorùbá ló jẹ́ ló ṣe pàtàkì lójú wọn. N tó dunni ni wípé adẹ̀ ń sọ àwọn tó jọmọ Yorùbá ẹgbẹ́ títí wa gan, àwọn gan ló kọ́kọ́ máa pariwo pé làlá ẹ̀, irọ́ náà pa, òun rúgbó bọ̀, ṣùgbọ́n kò ní dáa kó bá wa níbi tá ò fẹ́. Ẹja pariwo síta. Bàmí Sunday ọmọdé Yẹmí Ìgbòho ṣá ti sọ̀rọ̀. Ẹ ti máa rí tẹ̀sí yẹ káàkiri nábì láàyò nàtúrú o. Yorùbá àgbẹ̀dọ̀gbà tá bá ti gbomi wa lọ́wọ́ wa, number one, wọ́n gbé kó nìyẹn. Finally, ẹ̀dẹ̀ mọ̀, mo máa ń sọ kankan. In Nigeria today, Yorùbá is among of minority. Minority, ẹ máa tẹ́ pè ní minority náà. Ẹ̀yin kéwèé, ẹ̀yin kéwèé, àwa ò kéwèé. Kò dẹ̀ sí nínú democracy ibi tí minority ti lẹ́nu ọ̀rọ̀. Ibi tó ti yẹ kó yé wa nìyẹn pé oníbàárà wọn ń bó lè bọ̀, wọ́n pa wọ́n dáná ète yẹ ní gbogbo ọ̀nà náà, dáná ète yẹ. Kò dẹ̀ yẹ, kò yẹ, kò wá yẹ kí Yorùbá ó gbà kó sọ wá di nǹkan míì. Wọ́n dẹ̀ ti ń sọ wá dá. Tí wọ́n bá ti lè gba gbogbo ocean tó wà ní ilẹ̀ Yorùbá, ó tán, ó tán pátá. Àdẹ̀rù wọn nìyẹn. Tó bá tẹ̀ jẹ́ pé ẹrú nìkan ni ìbátẹ̀tù yá pípa ni bígbà téèyàn bá fìyàn ṣe ṣúyà. Ẹ̀já fúnra gbogbo ọmọ Yorùbá, gbogbo tá a ti sọ látijọ́ yìí, tẹ́ bá tiẹ̀ sọ wípé irọ́ ni èyí tó lóye Ìgbòho sọ, nàlá ẹ̀, èyí tí bàbá Adéyẹ Akíntóyè sọ, lálá ẹ̀, tí ìyá Onítìrí sọ, lálá ẹ̀, bàbá Adéníran, lálá ẹ̀. Ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ tẹ̀yìn fúnra yín rí, ṣé kò fi hàn lójú yín pé ohun gbogbo táwọn ará bíbá yín sọ nàtúrú o? Tá bá tún gba omi wa, Wọn àti ìgbà ilẹ̀ wa nìyẹn o. Ẹ máa gbọ́ mi o. Wọn àti ìgbà ilẹ̀ wa. Fúlàní wa gold bó ṣe wù wọ́n lórí ilẹ̀ wa, tí ọmọ Yorùbá ò lórí ọ̀fẹ́ àti wà. Ẹ sí ń bíbà yìí, ẹ gbádùn mi. Wọn àti ìgbà ilẹ̀ wa, Fúlàní ti ń wa gold lórí ilẹ̀ wa. Ṣe gbọ́ mi? Tí ọmọ Yorùbá, wọn bí ọmọ Yorùbá dáa. Bitumen tó wà ní Àgbàbú l'Ondo State, àwọn Fúlàní ti ń jà, wọ́n ti ń jà nàrà yín lọ́bẹ̀ tí wọ́n bí ọmọ Yorùbá. Ní àárọ̀ yìí around 10 o'clock, ẹ má gbàgbé Hilux jọ̀wọ́n àná, Hilux 6 pẹ̀lú luxurious bus 10 tó wọ Èkó ń jọ̀yẹ pẹ̀lú army àwọn Boko Haram. Fídíò ni àwọn army tó kó bọ́ dání bí mọ́tò mẹ́ta ló ń tẹ̀lé wọn lẹ́yìn. Kẹ́ lè mọ̀ pé orúgbó bọ̀ láfi sọ wípé ọ̀gẹ̀dẹ̀ Yorùbá ń bàjẹ́, ẹ̀yìn iṣẹ́ ló ń pọ́n. Àwọn tèkó àmọ́ bí tó wọlé sílé ń dè ní wọ́n ti kó tèkìtì dé. Àwọn kan ti wà nìbàdàn, ìyẹn ní Ọ̀yọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ kárí gbogbo ilẹ̀ Yorùbá nígbà tó bá máa carry assignment wọn out. Adé pariwo lójoojúmọ́ pé Nigeria did not want us again. Ẹ jẹ́ á máa lọ, ká gba ilẹ̀ wa kọ́ nínú ìgbèkùn. Àwọn kan nínú inú ìgbèkùn yẹn ló dáa. Ẹ mọ̀ ni Shettima was one of the Boko Haram. Ẹ lọ wádìí ìpìlẹ̀, the origin of Boko Haram in Borno. Ẹ lọ wádìí, ẹ mọ̀ pé n ta sọ kì í ṣe làláì, na true. Kí Yorùbá tètè ká rántí ọmọ ẹni tá à ń ṣe, ká dìde, ká gbára wa lẹ̀, ká gbára wa lẹ̀. Wọ́n ti ń bò wá, wọ́n ti ń bò wá, wọ́n ti ń bò wá. Àwọn tó wà nú gbó wà nú gbó, àwọn tó ń gọ̀kadà kiri tó fi ń monitor gbogbo ọ̀nà ibi tí Yorùbá lè gbà sá lọ, wọ́n wà ń bẹ̀. Ìmí ìná tó kó wọlé lẹ́ni pẹ̀lú Hilux, luxurious bus. Adẹ̀dákẹ́ adẹ̀ ń wòran. Ọ̀pọ̀lọpọ̀ inú Yorùbá ṣe ní pé làláì làláì. Ṣé ó dìgbà tí làláì yẹn bá dé làtúrù mọ́ wa lọ́wọ́ tá a rí ọ̀nà àbáyọ mọ́? Jábára wa sódodo ọ̀rọ̀, kábára wa ṣe kí ni sódodo ọ̀rọ̀. Ètò yẹ ká mú gbọ́ àmú gbọ́ propaganda ni, ìjà ni. Agbára tó pọ̀lọpọ̀ nínú wa nítorí ká fi dojúkọ àwọn wèrè, àwọn Fúlàní, àwọn ọmọ àlè ara wa, àárín ara wa, irọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ bọ́n ṣe fẹ́ kó ìran Yorùbá ní ìgbèkùn, kí ìran Yorùbá ọmọ lọ́jọ́ ọ̀la mọ́, kò tú irun kan lára wọn, torí pé àwọn jẹ wọ́n yólè ní wọ́n ti gbàgbé ọ̀la. Ọmọ Adéyẹmọ ti sọ̀rọ̀ o pé a ò gbẹ́dọ̀ gbà, a ò gbẹ́dọ̀ gbà. Ṣé ẹ gbọ́ mi? A ò gbẹ́dọ̀ gbà kán gba omi ilẹ̀ Yorùbá. A ò gbẹ́dọ̀ gbà ká pariwo lé wọn lórí pé we are not with them anymore. A ò gbẹ́dọ̀ gbà, torí ohun tí àwa rí, Tinubu ò rí. Ohun tí àwa rí, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ò rí, Ọbásanjọ́ ò rí, Fáyọ̀ṣe Fáyẹmí ò rí, torí wọn fẹ́ ṣe ṣe. Wọ́n ti rí pé Nàìjíríà igi owó ni fún wọn. Ayé Yorùbá ìbá máa bàjẹ́ lójoojúmọ́, kò kàn wọ́n. Ẹ̀yin tẹ́ jójúlówó ọmọ Yorùbá, ẹ jáde ká pariwo, ká dẹ̀ gbáradì. Wọn ní pátápátá là ń fojú, kúmọkúmọ là ń dẹ̀tẹ̀, ojú àfọ ìfọ̀tán, ìjà ni máa mú wa. Yóò dára fún yín, kò ní bàjẹ́ fún yín o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àsùn tíyetíye. Tá bá ti sùn, ẹ já lajú wálẹ̀, ojú lálá kan fi mí sọ́rí. Ká dẹ̀ gbáradì, ká ní lọ́kàn wípé we are not part of Nigeria again, we are going. N tó lè ràn wá lọ́wọ́ nìyẹn. Ọ̀nà àbáyọ tó lè mú kí ní ilẹ̀ Yorùbá ó ní ìsinmi nìyẹn. Ọkọ̀ Nàìjíríà ti rì lójú agbamílá, kò dẹ̀ ní dá kí ìran Yorùbá ó bá rì. La fi ń pariwo wípé ó tó àkókò fún ìran Yorùbá láti ní òmìnira.